Ìṣẹ̀lẹ̀ jàǹbá tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ní Ẹlẹ́mẹ, ṣé Ẹlẹ́mẹ ni àbí Ẹlẹ́mẹ? Ẹ̀yin tẹ́ bá jára bẹ́ẹ̀ bá ń tún pé o, àìsàn ọmọ bẹ́ẹ̀, àmọ́ a lè má mọ̀ pé dáadáa, àmọ́ Ẹlẹ́mẹ wọ́n ní ní Rivers. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀, ìṣẹ̀lẹ̀ burúkú ni o. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn ló gbé e, kódà ó ní fọ́nrán, àmọ́ àní àǹfààní àti ṣe fọ́nrán ẹ̀, àní àǹfààní àti fi fọ́nrán ẹ̀ hàn yín. Ó ti yé yín. Fọ́nrán tí mò ń sọ ni pé fọ́nrán ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ yẹn, ó ti yé yín. Àmọ́ aftermath ẹ̀, nígbà tí iná yẹn jó tán, táwọn oníròyìn lọ ọbẹ̀, àtàwọn tí wọ́n sọ̀rọ̀, àtàwọn tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, gbogbo wọn náà lẹ sì máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn o. Àmọ́ ohun tó fa ìṣẹ̀lẹ̀ yìí gangan, wọ́n ní súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni. Kí ló fà á tó fi máa ń jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà ní ibùdó ibi tí wọ́n máa ń já, wọ́n máa ń kó àwọn ọkọ̀ yìí jọ sí, tá a dẹ̀ mọ̀ wípé àwọn ọkọ̀ yìí wọ́n ti máa ń gba epo sínú, bó tilẹ̀ jẹ́ wípé kò tí ì tó àkókò àti ìrìn àjò wọn? A dẹ̀ mọ̀ wípé epo tí wọ́n bá rọ sínú ibì kan tí wọn ò tí ì ṣetán láti lò àbí tí wọn ò ṣetán láti tú sílẹ̀, ara máa máa kanrú epo bẹ́ẹ̀ ni. Bí ìṣẹ̀lẹ̀ kan bá lọ ṣẹlẹ̀ tó lè múná, tó lè laná, a jẹ́ pé wọ́n fi fọwọ́ ara wọn ṣera wọn nìyẹn. Àmọ́ mi ní sọ̀rọ̀ jù lórí eléyìí. Ẹ jẹ́ á lọ gbọ́ ohun tí wọ́n sọ, àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú ẹ̀. Bàbá wa lọ ìpínlẹ̀ Rivers, tá a bá dé, ọ̀rọ̀ sì kù tá a máa bára wa sọ. Ó ti yá.
My good people for BBC Pidgin, una good morning. We dey come to una live from Akpajo, Eleme Local Government Area of Rivers State. Last night, we wake up to the sad news of fire disaster wey destroy many vehicles and many people don die. This na the exact place where e start. We dey right in front of the Indorama junction, where these two vehicles, this tanker dem, somehow, from wetin we don gather, dem dey try to drag for space, and now na this very place now, na im the fire incident happen, and e go all the way down. E go all the way down. So we go talk to some eyewitnesses and we go show una the extent of damage wey don happen. Now these two vehicles now, dey totally destroyed, and unfortunately, fuel e still dey drop from this one wey dey loaded with petroleum products and this other one. So one of them hit the other one, wey make the fuel begin leak, and from there, na so the fire start. So my brother, you been dey here when the thing happen? Okay. So a lot of people now dey come here, dey come see how this thing happen. Oga, good morning. You been dey here when the thing happen? For night, how e happen? Oga, how you feel about this thing wey happen so?
This thing na fuel. Na fuel. E still dey drop. See where dem put bucket. Bucket is still there.
So na from here where this fire start.
And too na person put am o.
See, and fuel still dey drop. And so we go leave this place because, man, this thing is still dangerous. But so far, so good. They don put out the fire. But how you feel about this thing wey happen now? Eh? Oga, talk to me. How you feel about am?
Person body dey cool. Person body dey cool very seriously. Something like this never happen before. If I take 1 litre, pour small fuel for fire, start to just spread. Na they use that speed now. They run, dey go down as e slope like that. And with the amount of pressure dey come out from the tank, so enough fuel dey pour as e dey run, as the car dey go. So chaos come dey. People no fit Panic, everything. So they cannot, you know, when panic don come now, you no go know yourself again, you no know direction. So people just panic and so on, and the whole situation just escalated into something else. Honestly, it's a very sad situation.
Wetin you go want make government do about this road and this situation wey don happen now?
Honestly, the road dey under, dey in project, as in they dey work the road right now. But to me, I feel like they for try to facilitate the road process, as in so that make we fit escape many of these things, because had it been the road dey good, things like this for no happen. So dem try facilitate the road work so that at least e go save us life.
No rush go. When you rush go,
So na from here wey e start, we go take you down. So make you follow us.
Wonderful equipment for fire service.
So see am, all these vehicles. So far, we don count 60 vehicles wey dey destroyed for this fire disaster. Both passenger vehicles, other trucks, private vehicles, commercial vehicles, buses and taxi, bike men dem wey be dey ply this road that yesterday night. Many of them, dem fall victim. See all these ones, all of them dey totally destroyed. All of them dey totally destroyed. We never know the exact number of people wey die. We never know the exact number of people wey die, but all these ones na wetin happen. See, this one na sand. This one na sand. Fertilizer. Oh, fertilizer truck. Oh, people dey inside. That one. Oh, we no go fit carry una go show. But human being dey there. No, we no go fit show person wey don die.
No, just video now. Na video dey do now.
Na video I dey do, but rules dey. So we can confirm say a pregnant woman and her pikin na one of the victims, because her remains still dey for the vehicle where she been dey when the fire meet them. So we can confirm now say at least one pregnant woman and her baby die, dem burn beyond recognition. So all these vehicles now, as you see them, dem been dey for traffic when this disaster now come meet them. Some people wey die, dem still dey for gutter. But because of rules, we no go fit show una all those dead bodies. So be careful. But these na the vehicles dem wey been dey for traffic. See them? All of them been dey for the traffic. Oh, another victim dey inside that gutter. Oh God. Oh, this is so bad.
One woman dey there.
So even keke napep and vehicles. See am. All these vehicles burn. So, oh, I don see one. Okay, oh God. Okay, dem carry some go hospital. Abeg, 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 just stand talk with us small. How you feel about this thing wey don happen?
Two things. Government, when there is a major reconstruction, they should provide, or the company should provide traffic lights to be able to manage the transportation within this space. One. Two, if they cannot also get that, another thing that the government should provide is we have road safety men, we have police and traffic lights. They should be on the road to guide vehicles, to guide the people, because our drivers are very much impatient.
Our drivers are impatient. Now look at the situation, look at these vehicles. Some are transporters, some are even on loan services. They don't even know how will they do it, how will they do it. Some are dying. More than 150 persons is dead in this video. Look at one there lying down, he's gone. Others are
And then another pregnant woman with her baby dey there.
So that one was even in the hospital. So we don't really know the situation. How we have seen that now that he has, at the end of the day, he has taken all this number of lives, add to other ones that he has been taking before now. The government trying to help us and fix this road. It's nothing. They are working on it, but they should make them facilitate it. Look at it. Today, everybody is here sad. Nobody will get to this place. I wonder how the government even feel getting to this place.
I say drama get more than
All right, thank you. So na so we see am. See this vehicle totally burnt. This one na passenger vehicle, totally burnt.
The motorcycle plate number no even dey wey be say fit use trace the owner.
All these ones totally burnt and destroyed. Oh God. Totally burnt and destroyed. So apparently only one lane of this road dey pliable because of the construction work wey dey go on. So this other side of the road dey closed. See the construction work wey dey go on. So this side of the road dey closed because of the construction work. So na only this lane wey both vehicles wey dey go and come dey use before this fire disaster come happen. I understand say they don carry some of the victims dem go hospital, but some remain still dey. We don see another person, making three persons wey we don see physically now. But we no fit show una those remains because dem dey very, very sensitive. These na just the vehicles. Oh dear. Hopefully some of them were able to run away, but we don see some victims wey actually burn beyond recognition. The exact number we no fit talk as at this moment, but so far now, as we dey this live, we don see three dead body wey still dey ground. One woman and a baby and another man. Dem dey burnt beyond recognition. We say they take you down so that we go reach the end where this fire eventually stop. This na the East-West Road wey dey for Eleme Local Government Area, and this na Akpajo community where this disaster happen. So see all the vehicles wey burn. People wey don count say na 60 to 61 vehicles, trucks, private vehicles, commercial buses, keke napep, all of them dey destroyed for this disaster. All of them. And there was serious traffic. Serious traffic bin dey here because of the road construction and the state of this road. Remember say sometime last year or 2 years ago, you know, the people for this area been block this road. Okay.
So you tell us your And when the fire started and how it affected your car.
Your name.
Then we meet hold up on the road, very blocked. No way we can come back. And I was there with my family, my wife and my three children when the fire started. And when the fire started, what caused the fire is one truck that carry PMS. The truck already parked somewhere, waiting for the road to open. We saw the petrochemical Tipper coming from nowhere, jam the truck. That's where the fuel started coming out. And want everybody to stop, work the engine. Before you notice, we saw one Hausa man driving one truck. He said he cannot wait. He want to escape from here. Started, that's where the fire started.
Abeg, don't wait, don't wait, abeg.
And when I noticed that there's no way it's for me to escape with my family and leave the car. Even it take me more than 2 hours back to take my wife and my children. But everybody just find their way. That's what happened.
What's the brand of your car?
My brother, give God thanks for life.
Yes, your wife and children, how many are they? As your wife and how many children?
My wife and my three children.
But all of them survive.
Yeah, they survived. Thank God for you.
Thank God for you. So wetin you go want make government do concerning this thing wey don happen now?
Please, I want our government, especially state government, to help us because it take me some years before I can gather money to buy this car. Then if they can help us to just appreciate us, compensate us for little thing, so I can come up with it.
Thank you. Ah, this na one survivor, and this vehicle now, this is na your vehicle. Highlander. But thank God say him and him wife and him three children dem survive. Your name na?
My name is Idowu Obalola.
Mr. Idowu Obalola. He survived this disaster with him family. Obalola. Okay. Thank you very much. That one na one of the survivors, and this one na him vehicle, a Highlander, wey don burn like this. Him and him wife and him three children, dem succeed to escape, and all of them dey alive. All of so na here where the thing end. Excuse me. And this na the end.
About 80 something or 100 and something vehicles.
Eh.
I think.
You count?
I try to count from there, but I can't get the actual figure. It's about 176. About 176. No, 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 no.
See am. See all the vehicles. So far, presently, we don see three dead body dem wey still dey ground. Three dead body dem wey still dey ground. We don talk to one survivor wey escape with him wife and three children.
Tó, ẹ káàbọ̀ padà o láti Ẹlẹ́mẹ́ ní ọgbọ̀n àjọ àbí kí náà porúkọ local government ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ gangan. Ibẹ̀ náà la lọ tá a ti dé yìí. Ìṣẹ̀lẹ̀ àbádì kọ́lọ́hún Elédùmarè kó máa kó wa yọ ni. Tó ǹjọ́ ebi ń pọ̀nà àtẹ̀mí àtẹ̀yìn ànírín o. Àwọn èèyàn fara kááṣá nù ìṣẹ̀lẹ̀ yìí. Gbogbo ẹ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn oníròyìn tí wọ́n wà lọ́hùn. Àmọ́ kókó ohun tí mo dì mú tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé kò sí ọ̀nà kankan, ṣé kò sí ìgbésẹ̀ míì tí àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lè bá wa gbé? Nítorí pé ẹjẹ́ àkọ́kọ́ ké síjọba ìpínlẹ̀ náà ká tó ké síjọba àpapọ̀ o, nítorí pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní alákòóso tiwọn gẹ́gẹ́ bí gómìnà. Ṣé kò sí ọ̀nà tí wọ́n lè bá wa gbé gbà káàkiri àwọn ìpínlẹ̀ wa tó jẹ́ àwọn ọkọ̀ akérò yìí, àwọn ọkọ̀ elépo yìí, àwọn ọkọ̀ àjàgbé wọ̀nyí, kí wọ́n ó ní àyè tiwọn lọ́tọ̀, kí wọ́n ó dẹ̀ ní ọ̀nà ìrìn tiwọn lọ́tọ̀? Nítorí pé ẹni tó bà ló mọ̀ o, òkò ní kinní ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ burúkú ni tó ṣẹlẹ̀ yìí látara pé mọ́tò kan fara kọ́ mọ́tò, wọ́n fara gúnra lásán.
Epo sì bẹ̀rẹ̀ sí ní kán, iná dẹ̀ gbabẹ̀ ṣẹ́yọ. Ẹ wo ohun tí iná tó ṣẹ́yọ, ẹ wo ohun tó bí. Wọn ò tí ì lè sọ fún wa iye ẹ̀mí tó ṣòfò. Nínú ìwé àkọọ́lẹ̀ kan táwa fojú gan níta kà, wọ́n ló ti lé 50. A ò sí ń bẹ̀, ohun tá a rí tá a kà ni. Ẹ gbọ́ lẹ́nu àwọn tó wà lọ́hùn pé wọ́n ní abiyamọ kan àtọmọ ẹ̀ àtẹnìkan, wọ́n jẹ́ èèyàn mẹ́ta, wọ́n wà ńbẹ̀. Wọ́n ò lè ṣàfihàn wọn fún yín ni, gẹ́gẹ́ báwa náà ṣe láǹfààní àti ṣàfihàn ẹ̀ fún yín. Àmọ́ èèyàn mẹ́ta ni wọ́n ló ti bá ṣẹlẹ̀ òun lọ gẹ́gẹ́ bí n tẹ́ ẹ gbọ́ ńbẹ̀ yẹn. A ò lè sọ iye àwọn tó kù o. Ẹ wá wòye dúkìá tó bàjẹ́, nítorí pé mọ́tò lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan dúkìá ni. Ká bẹ́ni tó rí yọ, ká bá dúpẹ́ o, àtòun àtaya àtọmọ mẹ́ta. Ajá tó relé ògùn tó bọ̀, ká kíkú ewu o, torí n tó fojú winá yẹn. Ẹlòmíì gripping ló pa nínú àwọn tí iná jó tó jó pa ń bẹ̀ yẹn. Gripping, ṣe mọ̀ pé kíjàyà múyàn, kéèyàn má mọ̀ bóyá ẹsẹ̀ ló yẹ kó ń gbé, bí ọwọ́ ló yẹ kó ń gbé, kó kàn gan pa sójú kan, ìjayà ni. Tí nǹkan tó ń bọ̀ yẹn máa fi kàn án lára, kò ní mọ̀, because tension nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti mú mọ́lẹ̀ already. Wọ́n ní wọ́n tí wọ́n bá ní wọ́n ń ṣe ọ̀nà, ẹ ti mọ̀ pé diversion lọ́nà dà yẹn, wọ́n máa darí gbogbo àwọn mọ́tò tó ń gbàbẹ̀ sí ọ̀nà kan tó ṣẹ́kù ni. Bàbá dẹ̀ gbàgbé, àwọn àkókò kan wà tíjọba ti ṣe àgbékalẹ̀ àwọn ètò kan wípé àwọn ọkọ̀ yìí, wọn ò láǹfààní àti máa rìn lójúmọmọ, bó jẹ́ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ìwọ́ lọ́wọ́ alẹ́ ló ṣẹlẹ̀. Àmọ́ ipò tí ọ̀nà yẹn wà ń kọ́, kí ló dé tí wọn ò lè fún àwọn tí wọ́n lọ bíṣẹ́ látàárọ̀, tí wọ́n jẹ́ onímọ́tò kéékèèké lọ́nà kí wọ́n lọ ná fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀? Ṣe bóru ni ọ̀rọ̀ tí wọ́n máa ń rìn? Àmọ́ ó pọ̀ lákòókò ìgbà tó dẹ̀ pé irú tó máa ń bí náà rèé nígbà tá a bá rí àwọn mọ́tò ọkọ̀ alájàgbé wọ̀nyí tí wọ́n dẹ̀ jẹ́ ọkọ̀ elépo, tí wọ́n máa ń bá àwọn mọ́tò kéékèèké du ọ̀nà, tí wọ́n bá wọn du ọ̀nà rìn. Ṣé èyí jẹ́ nǹkan tó bójúmu ni? Bẹ́ẹ̀ kẹ̀, àwọn tí wọ́n jẹ́ òǹtajà tí wọ́n ń ṣùgbọ́n àwọn ọkọ̀ wọ̀nyí, ṣe bí kọ̀ọ̀kan, ṣe bí àwọn náà owó ni wọ́n fi ra àwọn mọ́tò yìí. Kí ló dé táwọn náà dẹ̀ ń lajúlẹ̀, táwọn nǹkan yìí dẹ̀ ń ṣẹlẹ̀, tí wọn ò dẹ̀ jókòó láti gbégbèsè míì lórí pé báwo la yẹ fẹ́ ṣe táwọn ìṣẹ̀lẹ̀ yóò ní máa wáyé mọ́? Àmọ́ gbàgbé pé bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, bí ò tiẹ̀ kan àwọn, ó máa ń kan aráàlú. Ara àwọn tó kàn ń lẹ gbọ́rọ̀ tó sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ fúnra yín yẹn. Ó dárúkọ ara ẹ̀, ó lóun Ọbalọ́la Ìdòwú Ọbalọ́la ló porúkọ ara ẹ̀ o, kì í ṣe pé mo gbàgbé. Òun àtìyàwó àtọmọ mẹ́ta lórí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bórí ọ̀bá káwọn eléyìí yọ ńkọ́, àwọn náà àti dára casualties, wọ́n á ti máa kà wọ́n pókù ni wọ́n. Ìyẹn nìdí ọpẹ́ tiwọn tó jẹ́ káwọn máa dún fọ́lọ́run pé orí yọ àwọn, torí pé ẹni torí bá yọ ilé ni o. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó máa ń jẹ́ tàwọn ọkọ̀ àjàgbélépo yìí, ohun kankan làwọn èèyàn kì í fiyè sí. Màá dẹ̀ jẹ́ kó yé wa lórí ètò tèmi nítorí pé mo ní àfiwé, mo ní àfijọ irú ìṣẹ̀lẹ̀ yìí. Ṣe rí ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí á ti tó bí ọdún kan àbọ̀dún méjì, bí ó bá tọ́dún 2 á lé lọ́dún kan. Is either around 2021 or 2022 now. Òru gànjọ́ níṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o, tọwọ́ ti pa, tẹ́sẹ̀ ti pa. Àwọn nígbà tílẹ̀ máa mọ́, ohun tá a fojú wa rí òun nípa rí pé tírélà ọkọ̀ àjàgbé ó ti wọnú, ó ti yà kúrò lójú títì, ó ti fo gọ́tà ìjọba kọjá, Ó ti wọnú ilé táwọn èèyàn ń gbé, ó ti wó ṣọ́ọ̀bù lọ rẹpẹtẹ. Ìṣẹ̀lẹ̀ àfojúrí ni o, kò ń ṣe àhesọ. Báyìí bá rẹ̀ èèyàn tó ń gbé èrè agbègbè Ẹgbẹ́dá, ẹ̀yin ẹ béèrè pé wọ́n sọ̀rọ̀ ṣẹlẹ̀ kan pé wọ́n ló ṣẹlẹ̀ ńbẹ̀. Òru níṣẹ̀lẹ̀, àmọ́ nígbà tílẹ̀ mọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe àyẹ̀wò nínú mọ́tò ọmọkùnrin tó wa ọkọ̀ ọ̀hún, nítorí pé wọn ò rí o, kílẹ̀ tó mọ́ ó ti sá lọ. Àmọ́ a ò gbọ́ pé ẹnikẹ́ni farapa, a ò dẹ̀ gbọ́ pé ẹnikẹ́ni dòkú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ ó ba dúkìá dúkìá jẹ́. Nígbà tí wọ́n wá ṣe àyẹ̀wò nínú mọ́tò ẹ̀, ẹni kí ni wọ́n bá? Wọ́n bá àpòpọ̀ àwọn oògùn olóró bíi Rohypnol, bíi tramadol, bíi codeine tí wọ́n ti pòpọ̀ sínú ike kan, inú ike bíi ike Ragolis kékeré, inú ike bottle water kékeré tó ń sẹ́mu lẹ́nu driving. Èèyàn tó ń wa mọ́tò lóru tó ń murú nǹkan bẹ́ẹ̀. Ibi tí mo wá ń lọ kọ́ nìyẹn o, àkàwé lásán ni mo fi yẹn ṣe. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àtàgbègbè tó ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ ni mo dárúkọ fún yín tẹ́ gbọ́ yẹn. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèwádìí nípa ẹ̀, ẹ láǹfààní ẹ̀. Tó ibi tí mo wá ń lọ gangan rèé. Ṣe rí, ó pọ̀ nínú àwọn dírẹ́fà tó jẹ́ pé wọ́n máa ń gba epo lẹ̀ ni, kò ìtásìkò àti rìn ìmíì bó ṣe dago 7 8 alẹ́ kó tó gbéra, ó lè ti gba epo sínú mọ́tò láti bí aago 4 ìrọ̀lẹ́ kó ti gba wébìlì ẹ̀ dání. Wọ́n wá lọ jókòó síbi kan, wọ́n máa ṣe fàájì, wọ́n máa mú nǹkan, wọ́n lè máa jẹ ẹran ọ̀gbẹ́, kán máa mu tíì, kán máa ṣe oríṣiríṣi. Èyí tó máa pò pọ̀ tó máa múnú mọ́tò, wọ́n ṣe ń pò yẹn pọ̀, wọ́n máa pò yẹn pọ̀ lọ́tọ̀ ni o, ìyẹn ọ̀tọ̀ nìyẹn tó máa gbé sínú mọ́tò. Gbogbo tó ń mu tó ń jẹ yẹn, èyí tó fẹ́ jẹ kán tó di pọ́n gbéra náà ń jẹ yẹn, fàájì tó fẹ́ ṣe kán tó di pọ́n gbéra nìyẹn. Fàájì yẹn náà máa ṣe the time tó máa fi kókè, ọ̀gbẹ́ni jẹ́ ká lọ máa lọ múra o, ṣé o ti gbé nǹkan báyìí, lọ gbé nǹkan báyìí sínú mọ́tò, lọ ṣe nǹkan báyìí sínú mọ́tò, ṣé ti wo táyà mọ́tò yẹn, ṣé ti géèjì epo ẹ̀, ṣé ti gbá ẹ̀hẹ́n, ohun tó àsìkò àti gbéra fún wọn nìyẹn. Àmọ́ kó tó tásìkò yẹn, ẹnu fàájì náà wà. Àkọ́kọ́ fàájì phase one nìyẹn o, tó ti wọra kí wọ́n tó bọ́ sí di steering. Bí wọ́n bá wá bọ́ sí di steering tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní da tìbí jẹ. Ìyẹn máa ra jígí àbí máa ra jígí àbí kí wọ́n máa ń pè orúkọ náà, wọ́n máa ń pè ní ara máa ra ṣe kíní kan náà máa ń pè. Wọ́n wá máa wá dà yẹn jẹ lẹ́nu steering. Àmọ́ àwọn máa ń gbàgbé wípé epo kì í ṣe nǹkan téèyàn máa ń rọ kalẹ̀, téèyàn máa ń gbé kalẹ̀ síbì kan. Ara máa ń kan epo because substance ni. It's a chemical substance, petrochemical substance ni. Nǹkan tí wọ́n yọ lára crude oil, petrol wà lára ẹ̀ tí kì í ṣe nǹkan kan. Ara ẹ̀ náà ni wọ́n ti ń yọ gáàsì afẹ́fẹ́ ìdáná tàbí ń dáná. Ẹ má bínú o, mi ò kọ́ yín, mi lecture o. Fáwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí tí wọn ò láǹkúrí àti jókòó kí wọ́n ronú dáadáa lórí iṣẹ́ tí wọ́n ń ṣe, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ọtí àti fàájì ó ti kó sí wọn lórí. Iṣẹ́ tí èèyàn bá ṣe, èèyàn máa fọkàn tán ni. Ohun tí wọ́n ń gbé kiri yẹn, ohun tó lè run odidi ìlú ni tí ò ní ṣẹ́kù kan ṣoṣo. Àmọ́ lójú tí wọ́n ayọ̀ ni wọ́n fi ń yọ̀. Wọ́n láwọn ń ṣiṣẹ́, ẹnu iṣẹ́ làwọn wà. Iṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n ò ro tàráàlú mọ́, tí wọ́n dẹ̀ gbàgbé wípé ohun tí wọ́n ń ṣe yẹn ó lè ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àìmọye aráàlú tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ tán, gẹ́gẹ́ bí tá a ṣe tá a ṣàfihàn ẹ̀ fún yín. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀, àsìkò ṣẹ́yìn ló délẹ̀ yìí o, torí pé tó bá ń ṣẹlẹ̀ báyìí, àmọ́ mi tó tún máa ṣẹlẹ̀. We don't know who's next, we don't know where's next. Ọlọ́run jẹ́ kára burú báyìí mọ́, because tó ṣẹlẹ̀ yìí, àwọn ẹ̀mí tó bá lọ àná tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ yìí, alẹ́ àná sẹ́ni níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ yìí o. Wọ́n ò rò pé àwọn máa èmi ìdágbére pé mò ń lọ, mò ń bọ̀ ni, kó tó dẹni tẹ́bọra ń bàjẹ́ yìí. Iṣẹ́ ni wọ́n rán mi pé kó lọ, kó dé, kó wá jábọ̀ fáwọn. Ó lọ iṣẹ́ òun, kò má bọ̀ padà wá fáwọn tó rọ níṣẹ́. Ó lọ jíṣẹ́ àlọ́ọ̀dẹ látara kí ni? Negligence àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elépo.
Because kò sẹ́ni tá fẹ́ blame lórí eléyìí o. Àwọn tí wọ́n jòṣèlè epo gangan, tí wọ́n jẹ́ tanker drivers, àtàwọn tó ń ṣùgbà wọn, àwọn gangan ni wọ́n ní blame yìí. Bí wọ́n bá ń ṣe ọ̀nà, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti pé pàápàá, bá a bá wa lọ, bá a bá wa bọ̀, nítòsí ibi táwọn ilé epo yìí bá wà yìí, ó jẹ́ ká ní àwọn tí wọ́n jẹ́ ẹ̀hún, àwọn tí wọ́n máa ń control, kí ni mo fẹ́ pè é, tí wọ́n jẹ́ agency tí wọ́n máa ń ṣe mójútó ọ̀nà. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ́fíìsì wọn máa wà ńbẹ̀, kí ọ́fíìsì FRSC kó wà ńbẹ̀, kí ọ́fíìsì State ẹ̀hún Traffic Authority kó wà ńbẹ̀, kí ọ́fíìsì àwọn míì náà tí wọ́n tún jẹ́ oníṣàkóso lórí ọ̀rọ̀ ọkọ̀, kí gbogbo wọn wà ńbẹ̀, kí wọ́n ó lè máa mójúṣe àmójútó ọ̀nà yẹn ni.